Lórílẹ̀‐èdè wa, ìtàjẹ̀sílẹ̀ kò tilẹ̀ ju àwọn ènìyàn lójúmọ́. Ẹ jẹ́ ohun tó ṣẹlẹ̀ níjọ CAC tí wọ́n wọ̀ yẹn. Ẹ jẹ́ ká wo bí àwọn arúgbó yẹn ṣe ń tiraka to escape from death just because they chose to serve Christ. Let us even forget about the bandits. Àwa tí a pera wa ní Kìrìsìtẹ́nì ìtàtújọ wà lọ́wọ́ ara wa ń kọ́. Báwo la ṣe ń ṣe sí ara wa? A kò ná ní iṣẹ́ tí Olúwa ṣe mọ́, tí Kristi ṣe lórí igi àgbélébùú, kò já mọ́ kankan nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa mọ́. We feel so comfortable sinning. Nítorí náà, tí a bá pe Jésù ní olùràpadà wa, if we say Jesus is our Redeemer, there are three things that makes him our Redeemer. Ẹ jẹ́ kí a jókòó kí a tẹríba fún àdúrà. Ọlọ́run ọ̀rọ̀, a gbé ọ ga. A dúpẹ́ nítorí pé ìwọ máa farahàn wá nínú ọ̀rọ̀ rẹ. A yìn ọ́ nítorí pé ìwọ kò ní fi wá sílẹ̀, bẹ́ẹ̀ ló sì ní kọ̀ wá. A gbé ọ ga nítorí pé ọ̀rọ̀ rẹ tí òwúrọ̀ yìí yóò tún ọkàn wa ró ní agbára. Ògo ni fún ọ, Jésù, gbọ́ ọpẹ́ wa. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ẹ̀mí Mímọ́, ó yá wá gún àsáàrin wa. Ó yí ọ̀rọ̀ rẹ ju bí a ti lè rò lọ, jẹ́ kó yí ọkàn wa. Jésù Olúwa wa. Fishers of men. Ẹ jẹ́ kí a kí hallelujah yẹn dáadáa. Fishers of men. Ọ̀rọ̀ wa tí òwúrọ̀ yìí, òun la rí nínú ìwé Kólósì orí 1 ẹsẹ̀ 14. Colossians chapter 1 verse 14. Colossians chapter 1 verse 14. Ó ní pé nínú ẹni tí àwa ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀. Nínú ẹni tí àwa ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀. Àkọlé ìwàásù wa tí òwúrọ̀ yìí, òun ni a pè ní olùràpadà, the Redeemer, olùràpadà, the Redeemer. Nínú a ní ohun kan tá à ń pè ní church calendar. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn Muslim wọ́n ní kàlẹ́ndà tiwọn lọ́tọ̀. Bákan náà bẹ́ẹ̀ ni ìjọ church náà ní kàlẹ́ndà tiwọn. And lónìí tí í ṣe 23rd of November nínú church calendar is also the 23rd Sunday after Trinity. So year tí à ń parí lọ yìí is year C. So òní, today is the last Sunday in Christian calendar. So èní ní ọdún kan ló parí nínú church calendar. Tó bá di Sunday tó ń bọ̀, lónìí à ń pè ní the reign of Christ. Reign of Christ. Tó bá di Sunday tó ń bọ̀, ìyẹn ló máa jẹ́ first Sunday in the Christian calendar tí à ń pè ní year A. Next Sunday is going to be Advent Sunday. Láti Sunday tó ń bọ̀ lọ, preparation for Christmas can begin. A lè bẹ̀rẹ̀ sí ní decorate ilé wa fún Christmas as from next Sunday. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo rò pé kò tí ì yẹ kí ẹnì kankan nínú wa kí ó ti tan iná Christmas sínú ilé rẹ̀.
But because today in church calendar is called the reign of Christ, òun ló mú wa ka Colossians chapter 1 verse 11 to 20. And tí a bá farabalẹ̀ study àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, a ó rí wípé ohun tí Paul apostoli ṣe àpèjúwe tó ṣàkàwé rẹ̀ fún ìjọ Kólósè, òun ni wípé ó sọ ohun ẹni tí Kristi jẹ́, the nature of Christ. He was teaching them through this epistle about the nature of Christ and the works of Christ. Ẹni tí Jésù jẹ́ àti iṣẹ́ tí ó ṣe. Lára iṣẹ́ tí Jésù ṣe fún wa, òun la fẹ́ gbéyẹ̀wò lówùrọ̀ yìí. Iṣẹ́ náà ni wípé ó rà wá padà. He redeemed us. And that is why he is called the Redeemer. So today, being the service of the reign of Christ in year 2025, a fẹ́ rán wa létí iṣẹ́ ìràpadà èyí tí Jésù ṣe fún èmi àti rẹ. Láti ìgbà tí ènìyàn ti kọsẹ̀ tí wọ́n sì ti ṣubú nínú ọgbà Édẹ́nì, láti ìgbà náà ni Olúwa ti ń wá gbogbo ọ̀nà láti mú ènìyàn padà bọ̀ sí ipò pẹ̀lú rẹ̀, to reconcile men with him. Ṣùgbọ́n gbogbo àwọn tí Ọlọ́run gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́, kí ni wọ́n ṣe o? Wọ́n já iṣẹ́ yẹn kulẹ̀. Títí fi dìgbà tí Jésù wá dé láti gba aráyé kúrò lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Nípa kíni o? Nípa ikú rẹ̀ àti ìjìyà rẹ̀ lórí kíni? Lórí igi àgbélébùú. Láti ìgbà náà títí ó fi kú, tí a fi sin, tí ó sì fi jíǹde ní ọjọ́ kẹta, láti ìgbà náà láti pè ní ta ni o? Láti pè ní ọba, láti pè ní olùràpadà wa. Láti ìgbà náà ló ti di Olúwa, ló ti di ọba wa. Láti ìgbà náà ló ti di olùgbàlà wa. Nítorí náà, tí a bá pe Jésù ní olùràpadà wa, if we say Jesus is our Redeemer, there are three things that makes him our Redeemer. Ohun àkọ́kọ́ ni wípé he is our Redeemer because he paid the ultimate price to save us. He paid the ultimate price for our salvation. Ó san ìdíyelé fún ìgbàlà tèmi àti tìrẹ. Ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21, Second Corinthians chapter 5 verse 21. Nítorí ó ti fi í ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mú ẹ̀ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Olúwa nínú rẹ̀. Ẹni tí kò mú ẹ̀ṣẹ̀ rí, ó ti fi í ṣe ẹni ẹ̀ṣẹ̀. He paid the ultimate price. Ó san ìdíyelé. Bíbélì tilẹ̀ sọ níbìkan nínú ìwé Kọ́ríńtì, ó ní tí kò bá sí ìtàjẹ̀ sílẹ̀, ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ kò ṣe kí ni o, kò sí. Ṣùgbọ́n kí a má bàa máa tẹ̀jẹ̀ sílẹ̀, ó ta ẹ̀jẹ̀ ara rẹ̀ sílẹ̀. Ó san ìdíyelé èyí tí ẹnikẹ́ni kò lè san. Kí èmi àti rẹ kí a bá lè di ẹni ìgbàlà.
Èrèdí nìyí tí a fi ń pè ní olùràpadà. Ohun kejì ni wípé ó gbà wá lọ́wọ́ ìdájọ́. He rescued us from divine judgment and from the consequences of sin. He is our Redeemer because he has rescued us from divine judgment. He rescued us from the consequences of sins. Bíbélì wípé tí a bá ní ká sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? If not for the price that Jesus paid on the cross of Calvary, who will you be? What will be your lot? What will be my fate today? How will we be able to withstand the wrath of God? So he's our Redeemer. He redeemed us from divine judgment. Ìyà ẹ̀ṣẹ̀ tí èmi àti rẹ̀ ìbá tí jẹ, ó san ìdíyelé fún, ó ru ẹ̀rù ẹ̀ṣẹ̀ yẹn, ó ru ìdájọ́ yẹn, ó rù ú kí àwa ba lè yè. Galatians chapter 3 verse 13. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin, ẹni tí a fi ṣe ẹ̀gún fún wa, nítorí tí a ti kọ pé ìfibú lé olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. Cursed is the man that is hung on the tree. So Jesus became cursed for you and I to be free. He became cursed by being hung on the tree on Calvary, at Calvary. He became cursed that we might enjoy grace. But what have we turned that grace to in our world today? Báwo la ti ṣe lórí ọ̀fẹ́ yẹn sí nínú ayé lónìí? A rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Ìtàjẹ̀sílẹ̀ kò tilẹ̀ ju àwọn ènìyàn lójúmọ́. Ẹ jẹ́ ohun tó ṣẹlẹ̀ níjọ CAC tí wọ́n wọ̀ yẹn. Ẹ jẹ́ ká wo bí àwọn arúgbó yẹn ṣe ń tiraka to escape from death just because they chose to serve Christ. Let us even forget about the bandits. Àwa tí a pera wa ní Kìrìsìtẹ́nì tàtújọ wà lọ́wọ́ ara wa ń kọ́. Báwo la ṣe ń ṣe sí ara wa? A kò ná ní iṣẹ́ tí Olúwa ṣe mọ́, tí Kristi ṣe lórí igi àgbélébùú, kò já mọ́ nǹkan kan nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa mọ́. We feel so comfortable sinning. And the last one is our Redeemer because he restores us to the Father. Ó jẹ́ olùràpadà wa nítorí pé kí ni? Ó mú wa padà bọ̀ sí ipò pẹ̀lú bàbá. He restored us back to the Father. Now we can call him Abba. A lè pe bàbá, a lè jẹ́wọ́ wípé a jẹ́ ọmọ nítorí kíni? Nítorí pé Jésù san ìdíyelé. Romans chapter 8 verse 15. Romans chapter 8 verse 15. Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹrú ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù láti máa bẹ̀rù mọ́, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ń ké pé Abba, Bàbá. We can call and say Abba, Father. Nítorí pé kí ni? Ó ti mú wa padà bọ̀ sí ipò pẹ̀lú bàbá. A lè pè é ní bàbá, yóò sì jẹ́ wa, yóò sì pè wá ní ọmọ. Nítorí pé Kristi ó san ìdíyelé.
Ṣùgbọ́n iṣẹ́ ìràpadà yìí èyí tí Jésù ṣe kò ṣe lásán. Ó ṣe iṣẹ́ ìràpadà yìí nítorí àwọn nǹkan kan ni. He redeemed us for some things. And this morning we are going to consider three of those things. Reasons why we are redeemed. Number one, we are redeemed so that we can be holy. A rà wá padà kí a lè jẹ́ mímọ́. Bíbélì wípé ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti jẹ́ mímọ́. A rà wá padà kí a lè jẹ́ mímọ́ nítorí pé kí ni ojú Olúwa kì í rí ohun ìwọ̀n ohun ìdìbàjẹ́, kì í jẹ́ kò ń rí òkùnkùn. Ojú Olúwa kì í wo ẹlẹ́ṣẹ̀. A rà wá padà kí a lè jẹ́ mímọ́. Èkejì, a rà wá padà kí a lè ṣiṣẹ́ sìn. We are redeemed to serve. Àwa tí a ti gbàlà, ẹ jẹ́ kí a dìde fún ìgbàlà ẹlòmíràn. We are redeemed to be light. We are redeemed to be salt, to serve. Christianity today has grown beyond normal normative Christians. Iṣẹ́ ìsìn Kristẹni lẹ́ni ti kọjá pé Kristẹni àfẹnujẹ́. What makes us a Christian this today is by our service. Serve. We are redeemed to serve. Serve God. Serve humanity. Tí wọ́n bá pè ẹ́ sí iṣẹ́ nínú ọgbà àjàrà yìí, má sá. Don't say no. Yes, there are going to be challenges. Yes, people will say a lot of things. But see it that you are redeemed more than what you could hear or what you can hear was said to Christ. Ju ohun tó lè gbọ́ lọ láti sọ sí Kristi lára. Ṣùgbọ́n bí a ti sọ sí lára tó, kò fi ẹ̀kan sẹ́ Kristi, kò fi ẹ̀kan sẹ́ Bàbá. He stood. So lára àwọn èrèdí tí a fi rà wá padà ni wípé kí a lè ṣiṣẹ́ sìn. Tí a bá sì máa ṣiṣẹ́ sìn, kí a ṣiṣẹ́ sìn dáradára. And the last one, we are redeemed to inherit the kingdom. We are redeemed to inherit his kingdom. Èrè kí ni fún ènìyàn tí ó jèrè gbogbo ayé yìí tí ó sọ ẹ̀mí rẹ̀ nù? Kí ni yóò fi ṣe pàṣípàrọ̀? You are not only redeemed to come to church. You are not redeemed to bear the name Emmanuel, to bear all those biblical names that does not reflect in our lives. We are redeemed to inherit the kingdom of God. Mo sọ fún wa ní last 2 weeks, better is the end of a thing than its beginning thereof. Ìgbẹ̀yìn lójú ibi tó o máa parí ìrìn àjò rẹ sí, òun ló ṣe kí ni òun ló jà jù. A ò rà ọ́ padà kó o bá lè ṣe kó o bá lè máa wá sílé ìjọsìn àbí kí a bá lè fi orúkọ Kìrìsìtẹ́nì pè ọ́. A rà ọ́ padà kó o bá lè jogún ilé ológo. Ṣé ohun tí o gbé lọ́wọ́ yìí, ǹjẹ́ ó lè mú ọ jogún ilé ológo bí? Ìwà rẹ ìsinsìnyí, ǹjẹ́ ó lè mú ọ jogún ìjọba Ọlọ́run bí? Nítorí náà, ẹ̀yin ará nínú Olúwa, lónìí that we are commemorating the reign of Christ, and you know that he came to redeem you and to redeem me. A ti mọ̀ wípé ó wá láti rà wá padà. Nítorí náà, ẹ̀yin ará, ẹ jẹ́ ká rìn nínú iṣẹ́ ìràpadà Kristi yìí. Ẹ jẹ́ kí a rìn nínú ìmọ́lẹ̀ rẹ̀. Ẹ jẹ́ kí a kọ gbogbo iṣẹ́ òkùnkùn sílẹ̀. Ẹ jẹ́ kí a kọ gbogbo ìwà àìwà bí Ọlọ́run, ungodliness. Ẹ jẹ́ kí a kọ̀ sílẹ̀. Ẹ jẹ́ kí a gbé ìgbé ayé tó ṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. Live a life of victory over sin. Live a kingdom oriented lifestyle. Ẹ jẹ́ kí a gbé ìgbé ayé ìwà tó ṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí a gbé ìgbé ayé èyí tó fi ògo fún Ọlọ́run, ìgbé ayé èyí tó ní ọ̀run ní ọkàn. Mo sọ fún àwọn ọmọ tí mò ń kọ́ lọ́sẹ̀ tí ó kọjá. Mo sọ fún wọn. Mo ní If you desire mercy, be merciful. Tó o bá ń wá àánú Olúwa, ìwọ náà jẹ́ aláàánú ènìyàn. Tó o bá ń wá ojú rere Olúwa, ìwọ náà máa jẹ́ ẹni tó ń ṣe ojú rere sí àwọn ẹlòmíràn. So tó o bá fẹ́ kí iṣẹ́ ìràpadà Olúwa kó máa farahàn nínú ayé rẹ ní ìgbàdégbà, o gbọ́dọ̀ rìn nínú ìmọ̀ yìí. You must walk in the understanding that ó wá láti rà ọ́ padà, and kò rà ọ́ padà lásán. Ó rà ọ́ padà kó o lè jẹ́ mímọ́. Ó rà ọ́ padà kó o lè sìn ín. Ó rà ọ́ padà kó o lè jogún ìjọba Ọlọ́run. Mo gbà ládùúrà, lẹ́yìn gbogbo làálàá wa nínú ayé yìí, ohun mi ò mọ̀ ọ́ rí kò ní fọ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Tẹrí ọkàn rẹ bá. Sọ fún Olúwa níbi tí o wà, ràn mí lọ́wọ́ láti rìn nínú ìmọ́lẹ̀ rẹ. Ràn mí lọ́wọ́ láti rìn nínú ìmọ́lẹ̀ rẹ. Má jẹ́ ń gbé nínú òkùnkùn ní ọjọ́ ayé mi. Ràn mí lọ́wọ́ láti rìn nínú ìmọ́lẹ̀ rẹ. Ràn mí lọ́wọ́ láti jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn ẹlòmíràn àti iyọ̀. Help me to be light to others. Jẹ́ kí n lè gbé ìgbé ayé tó tẹ́ ọ lọ́rùn ní gbogbo ọjọ́ ayé mi. Iṣẹ́ ìràpadà rẹ má jò já sásán lórí ayé mi. Nítorí Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ nísìnyí fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ẹni tí ògo ọlá wà fún títí ayé àìnípẹ̀kun.